Mo mà tún dé lóní kẹńkẹlúkẹ. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ tèmi. Òní lọ́jọ́ kẹfà nínú oṣù kínní ọdún 2026. Mo wà pẹ̀lú wòlíì, bó tiẹ̀ wá àwọn sọ pé àwọn ìṣe wòlíì, pé ìránṣẹ́ Ọlọ́run làwọn, láti Believer Citadel Ministry.
Wòlíì Fẹ́mi Wahab.
Ni mò ń kí dédé àsìkò yẹ kú dédé àsìkò yìí sá.
Mo kí yín, olótù.
Ẹ ṣé.
Àti gbogbo
Ẹ bá dárúkọ yín káàkiri fáwọn tó ń wò yín.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tó ń gbọ́ wa, tó ń wá káàkiri àgbáńlá ayé. A bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀láyọ̀, tẹbí tará, ayọ̀ làwọn fi parí ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
A ò ní kú sọ́nà bí èéfín, a ò ní lọ àjò àlọ ìdé ní orúkọ Jésù. Níbikíbi tí a bá wà, afẹ́fẹ́ ayọ̀, afẹ́fẹ́ ire, ìdùnnú afẹ́ sí wa tẹbí tọmọ.
Àmín. Àmín.
Orúkọ tèmi ni Prophet Fẹ́mi Wahab.
Ẹ ṣeun. Láti orílẹ̀-èdè Madrid ní Spain lẹ ti ń láǹfààní àti máa wà pẹ̀lú wa lójú òpó wa ń bí táwọn èèyàn sì ń wò yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta kan yìí. Látọdún tó kọjá la ti ń rí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀. Ìgbà tó tún wá ṣe sàá lásìkò tá a wá wà yìí, ó tún wá túbọ̀ ń rú jáde sí i nípa àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Tán láwọn náà nílé ìjọsìn, àwọn ní àwọn ọmọlẹ́yìn. Ó ṣẹlẹ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, bí wọ́n ṣe ń bá wọn míì lájọṣepọ̀ kan tó gorí pẹpẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fídíò yẹn wà lójú òpó ayélujára. Ọ̀rọ̀ yìí ó pani lẹ́kún jọjọ, ó sì bà nínú jẹ́ tẹ́ ẹ bá rí comment section. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìyàwó ni ọ̀rọ̀ yẹn kọ sí yín nígbà tẹ́ ẹ̀ ń rí?
Olótù, ó bà mí nínú jẹ́ gidigidi.
Say the church where she dey go, Victorious Army, whether na Agboli, then he call the man name.
Agboli, yes.
Say the man don die. Say the man go dey suck her before service while they dey do praise and worship. She go dey fire the man, then they will go down. The man say the man go dey do Indaboski.
Pastor Martins.
Eh?
The truth is that Anselm dey bolo that woman. No.
And you know as I tell you say Anselm bolo am, may I tell you how? I tell Anselm the other day now, me and am talk. Wetin happen na say when Chikere come back 2018 from Nigeria, I go pick am for airport. So the two of us, our cars, the Bluetooth, we connect our phones there. So whoever first enter, him own go connect.
Yeah, connect.
So I was busy with her luggages. She don already enter motor, start am, but she sit down as passenger. When me enter car now, people don dey call her, "Oh, mommy, welcome, blah, blah." Go pray for this, they do all her yeye packaging. So as we dey drive, dey go. Mariam no know say na car we dey. You never know say the thing dey Bluetooth. Mariam come call am, come dey greet am, "How far, baby girl?" They greet each other, greet, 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 greet. So the next thing, Mariam come ask am say, "Hey, how you take pull that stunt?" Say, wetin dem call am? Say, this man come dedicate that place to am.
Ó bà mí nínú jẹ́ gidigidi to the extent that mo fẹ́ lè depress. Ọlọ́run wá bá mi sọ àwọn ọ̀rọ̀ tó ní agbára. Nítorí yẹ kó jọ mí lójú ni pé mo sọ fún yín last year pé àṣírí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa tú. Mo tún wá sọ fún yín ká tó wọnú ọdún yìí pé èyí tá a rí last year yẹn appetizer ni, tọdún yìí máa lágbára. Torí n tí kò ń yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé ẹni tọ́lọ́run ò lè mú kò kí ń dáa. Tó bá ń ṣe kinní kan tí ò dáa, ó jẹ́ tètè yá jáwọ́, torí pé kíni nígbà tí bá máa tú báyìí, nígbà tó ò lérò ni. Mo sọ fún yín, mo lọ́dún yìí àárín pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ní tó máa ṣẹlẹ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run tó ń fi pé ẹlòmíì pé bóyá òun gbọ́n ṣé wọn pé èyí tá a sọ ńlá sí ẹ̀ ń sìn irú ẹ̀ máa kan tó ń pè ní Chris yẹ tẹ́ bá wo ministry ẹ̀ ń sìn, ó ti lé lógún ọdún o.
Chris
Ó lé lógún ọdún tó ti ń ṣe kinní yẹn bí ọ more than 20 years. Ọlọ́run dẹ̀ rí ọjọ́ ọba tí kì í lé èèyàn kó tó mu, á kàn máa wù ẹni níjọ́ tí kọ́ọ̀pù ẹ bá kún, ó dé wá báyọ̀ náà nìyẹn. Olótù,
Àgbọ́yé.
Nǹkan ti bàjẹ́ gan o.
Hear wetin Sam Okpe and one pastor dey yarn.
Oya, regadelaba.
Na Chikere, Mariam na corrupt Chikere. The guy wey dey fuck Mariam for London, sometimes she no go even clean up. He go go fuck her husband, say make her husband lick her.
Oh, Jean, Jean, Jean.
Yeah.
Now you know Jean. Jean was my uni mate.
Nǹkan ti bàjẹ́ gan o, gan ni o, gan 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 ni o. So Ọlọ́run bá mi sọ àwọn ọ̀rọ̀ kan ní bóyá mo lè sọ ń sìn nípa ẹ̀ nígbà tí mo wà depressed ló gbà, "Ah, kí ló tí gbogbo ẹ̀ wá ń rí báyìí? Tó bá wọ iwájú, the same; tó bá wo ẹ̀yìn, the same. Ṣé ò wá sí ìránṣẹ́ Ọlọ́run gidi láyé mọ́ ni, àbí fake ní Christianity tá ti ẹ̀ ń sọ yìí?" Torí èmi máa ń ronú gan. I'm a great thinker. Mo ro many things, ṣùgbọ́n ní tí Ọlọ́run fún mi lésì, in fact, ó yà mí lẹ́nu gidigidi. Mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Ṣé mo lè sọ ń sìn, olóòtú?
Ó yá, ẹ láǹfààní láti sọ.
Ọlọ́run gbé mi lọ sínú Bíbélì. Ó ní ọ̀pọ̀ la pè, díẹ̀ la ó rí, which is many are called, few are choosing. Gbogbo àlọ́ wà ní Bíbélì. Ẹ wá béèrè pé ìyàtọ̀ wà láàrin call àti choosing. Ibi tí answer wà gangan tẹ́ fi máa mọ̀ ránṣẹ́ Ọlọ́run nìyẹn.
Ìyàtọ̀ wà láàárín call àti choosing, that is ẹni tí
Ìfún inú èdè òyìnbó gan, tàwa gbé sínú dictionary, kò ń ṣe the same thing.
Ìpè àti àyànfẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Àyànfẹ́, bẹ́ẹ̀ ni. Àyànfẹ́ ọ̀tọ̀, ẹni tọ́lọ́run pè wà, ẹni tọ́lọ́run ẹ bá tẹ̀ wo gbọ́n sí, Ọlọ́run pè mí. Ọlọ́run pè mí. So ẹ wá rí ibi tí a ti máa ń ṣe mistake ni pé tọ́lọ́run bá pè yàn, yes, Ọlọ́run pò ń tọ̀hún, ó lè jẹ́ pé ṣé ọjọ́ kan ló ràn, ìmí ìṣe ọdún kan ló ràn, ìmí ìṣe 20 ọdún ló ràn, ìmí ìṣe 30 ọdún ló ràn. Ṣé yẹn sì ṣé wá rí àwọn tọ́lọ́run pè yẹn, tó bá ti wá di pé àsìkò tọ́lọ́run pè yẹn, ó ti lò wọ́n fún àwọn kankan báyìí, àwọn àdọ̀gá wa ga ká báyìí, òun gan ti mọ̀ pé Ọlọ́run ò lo òun mọ́ o, ṣùgbọ́n a máa wá lo gàlàlà bí wọ́n ṣe ń lo èdè yẹn tó ti ń lò tẹ́lẹ̀ yẹn.
Gbáǹkó.
Kí wọ́n ti ń pè èdè yẹn náà tí gbàgbọ́ náà pè English yẹn ni pé kí ẹ máa fi idea tó ti ń lò tẹ́lẹ̀ yẹn kó tó máa fi operate.
A máa lo gbáǹkó. A máa lo gbáǹkó.
Meanwhile, òun torí ẹni tí à ń tàn tẹ́ bá ń ó mọ̀ pé òun tàn yàn ni, ó mọ̀ pé Ọlọ́run padà lẹ́yìn òun lórí iṣẹ́ yẹn ti tán, ṣùgbọ́n a máa ṣiṣẹ́ yẹn lọ, ẹ máa rí bẹ́ẹ̀ ee kíní kan àwọn lè máa tẹ́ pé bó ṣe ń kàwé eléyìí ẹ máa kàwé eléyìí, òun ló fi ń gbéra kí Ọlọ́run tó pè yàn kò ní fún ní ọ̀rọ̀ tá a sọ. So àwọn ló pọ̀ jù. Àwọn ló pọ̀ torí ẹni tí choosing yẹn ò fi bẹ́ẹ̀ pọ̀. So ẹ wá wo, ẹ wo orú ẹ̀ ní story ẹ̀ sínú Jonah. Ọlọ́run is a choosing. Ó ní jẹ́ pé iṣẹ́ tó ń ṣe yẹn tó ń ṣe Ọlọ́run rán lọ yẹn, Ọlọ́run ṣe òun nìkan ló wà láyé ni? Ọlọ́run rán lòmí, torí àwọn tó bá jẹ́ choosing, wọn kì í kọ́ kinní yẹn, wọ́n máa ń bí wọn pẹ̀lú ẹ̀ ni. Wọ́n lè yamugbó, wọ́n lè yóò lè, wọ́n lè yọ̀dọ́ kọ́ wọ́n, ṣùgbọ́n níjọ́ tó wá lọ claim mantle yẹn báyìí gbàm, ọ̀run á sọ̀rọ̀ àná pẹ̀lú agbára ni. Tọ́bi yẹn sì kò wá sí bí ṣe lè ṣe tó, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé o.
Àgbọ́yé.
Ṣe rí táfẹ́ gbé ìgbésẹ̀ yẹn, ọ̀run á dìde láti correct yẹn nínú kó l'accident bí tó lọ wà burúkú yẹn. Inú kó gbàgbé ẹ kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ síbì kan. Nǹkan kan á ṣẹlẹ̀ because Ọlọ́run ò ní Ọlọ́run bàbá yẹn ló lè ṣọ́ yan o. Ẹni tó bá lóun lè ṣọ́ ara òun ń tanra ẹ̀ ni. Ṣe tó lọ́run bá choose ló jẹ́ pé ẹni tó lọ́run bá pè tẹ́yẹ jẹ́yàn fẹ́ ẹ ò lè ṣe bí sí o, kó má gbàdúrà rárá, òun á dìde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó lọ́run pè mí, Ọlọ́run pè mí, ìpè yẹn lè ti tán. Ó lè jẹ́ kí for purpose ni lọ sọ fún ìlú kan, ìlú kan àti kan, gbàdúrà fún wọn bẹ́ẹ̀, kí ni kan báyìí ṣùgbọ́n ó dàbí ẹ wo story àwọn apostle of Jesus Christ. Jésù lọ choose àwọn apostle yẹn fúnra wọn ni, fúnra ẹ̀ ni ṣẹ́wọ̀n bẹ́ẹ̀, ó lọ choose wọn ni. Ṣùgbọ́n later, àwọn tọ́lọ́run pè, they are 5,000. Èyí ìwò lójú ẹ̀, gbogbo wọn ló lọ, gbogbo wọn ló padà lọ. Ẹ wá rí i pé àwọn àyànfẹ́ yẹn náà fẹ́ ṣe ẹsẹ̀ gbé. Kódà wọ́n ṣe ẹsẹ̀ gbé láyé Jésù, ó fa lùkẹ́ ni o. Jésù tó wá kú tán, wọ́n tún gbé net, wọ́n padà sí di ẹja wọn. Jésù jáde wá in spirit, ó wá padà bá wọn. So Ọlọ́run máa ń correct àwọn àyànfẹ́ yẹn fúnra ẹ̀ ní, kò jẹ́ kó ń ṣẹ̀ṣẹ̀ gbé. Tẹ bá rí ìránṣẹ́ ọlọ́kan tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ó pè é fún assignment, assignment lè ti expire bẹ̀ òun fún rẹ̀, ó lè mọ̀, ó lè má mọ̀, but a máa wá gbé ìgbésẹ̀, a máa lo packaging yà English tí mo wá nìyẹn, a máa lo packaging.
Oh, Packaging.
Packaging tó ń lò yẹn.
Packaging, ó lè máa speak in tongue, ó lè máa ṣe kinní kan, ó lè máa ṣe jọjọ, ṣùgbọ́n àwọn tó ti ṣe kinní yẹn fún ó lágbára, ó lágbára, ṣùgbọ́n kinní yẹn Ọlọ́run ló fún un gbà yẹn, kinní yẹn ò wúlò mọ́. Ṣùgbọ́n àwọn làwọn èèyàn ń kó sí lọ́wọ́. Ṣẹ́rí ẹni tó lọ́n bá ẹni tó yẹ pé àyànfẹ́ bá ní nǹkan tó jẹ́ ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀, á máa irritate yẹn ni. Tó bá ní ṣe pẹ̀lú tọ́lọ́run ò fẹ́ yẹn, á ìkórìíra yẹn á kàn dé. In fact, bó ṣe máa rí kò ní yí òun fúnra ẹ̀. Ẹni tó bá jẹ́ àyànfẹ́ Ọlọ́run tó yẹ pé chúùsì ni, ìkórìíra nǹkan tí ò da á wà natural ni, kò ní lè ṣe. Kò sí bó ṣe lè rí tó, Ọlọ́run á máa guide ẹ̀. Ọlọ́run á máa guide ẹ̀. So kò lè operate fúnra ẹ̀. Ẹ̀mí kan ní á máa lead ẹ̀. Tó bá tún wá rí àyànfẹ́ Ọlọ́run, ṣé ń gbọ́ mi? Tó bá jẹ́ àyànfẹ́ Ọlọ́run, tó máa mọ̀ ní pé wọ́n máa ń rí ìdí meaning sí gbogbo nǹkan.
Wọ́n á rí ìdí meaning sí gbogbo nǹkan.
Tí gbogbo nǹkan ló máa rí ìdí meaning sí, torí ẹ̀ pé wọ́n ṣòro ṣẹ̀. Tó bá ṣẹ́jú jù, á try láti understand, torí Ọlọ́run máa ń bá wọn sọ̀rọ̀ ní gbogbo everything. Ìgbà míì Ọlọ́run sọ̀rọ̀ sí wọn létí o, but ìṣesí èèyàn á dẹ̀ máa bá wọn sọ̀rọ̀ báyìí. Ìṣesí èèyàn yẹn wà sí wọn yẹn, nítorí pé láyànfẹ́ nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lé ní Ọlọ́run pè wọ́n lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ pé wọ́n ó ti expire. Ìmọ̀ jẹ́ pé Ọlọ́run pè lóòótọ́, ṣùgbọ́n ìtọ́lọ́run rán kọ́ ló ń jẹ́ mọ́. Ọlọ́run wá padà lẹ́yìn ẹ̀. Wọ́n sọ pé tọ́lọ́run bá sọ pé bá ti wà available, Ọlọ́run máa lù ẹ̀. Kó ṣe bí àyànfẹ́ o, ó fẹ́ o, ó kọ́ o, Ọlọ́run ò ní jẹ́ kó ṣiṣẹ́ mí. Òun lọ gbọ́dọ̀ wá ṣe, kò ní gbà o, kò sí replacement fàyànfẹ́ bẹ́ẹ̀ kọ́lì replacement fún kọ́lì.
Sà, ṣé àyànfẹ́ ni ẹ̀yin àbí ẹni ìpè?
Ah, wọ́n bí èmi pẹ̀lú ẹ̀ ni. Mo sọ fún yín láti bẹ̀rẹ̀ wa, mi ò ṣe Christian. Ṣùgbọ́n láti kékeré lọ́kọ̀ mi torí wọ́n ti ẹ̀ pé wọ́n ṣe máa ń ṣe lọ́dọ̀ ìfẹ́ dárúkọ ẹ̀sìn kankan. Ẹni bá ṣe báyìí, a máa kọ ẹ̀, a máa disown ẹni. Èmi dẹ̀ ń yọ lọ church. Torí mo kàn déédéé láì kékeré láti mo kàn wá wò pé, ah, ah, mo ṣe máa ṣe nǹkan tó máa fògùn sápò, ṣọlọ́run ò tó sìn ni? Ta ló dáhùn tó wà lókè yìí? Kékeré wọn wá máa ro kíní yẹn. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́n, circumstances on my bed, ó tún wá jẹ́ kí n understand àti pé nígbà Ọlọ́run tún wá rán yàn sí mi, ẹ̀ tó tún wá lọ rán sí mi kò tún ṣe Yorùbá, ó tún wá sọ sórí ìgbésí ayé mi fún mi. Ah, compare In fact, kò shock, mò ń sunkún ni, torí kò tẹ́ mi lọ́rùn títí dọ̀la, kò tẹ́ mi lọ́rùn o.
Ó wá shock yín.
Many opportunity kí n ti grab tí iṣẹ́ yìí ò ṣe kì í ṣe. Ah, àlẹ́ èèyàn kan fún mi ní ó fún mi ní business kan láti Nàìjíríà. Wọ́n fẹ́ máa kó àwọn raw materials, kò ń ṣe trailer, tons kòkó gbogbo ẹ̀. Mo lè lọ sọ́dọ̀ àwọn government, wọ́n lè máa support mi. Mo fún wọn resident permit mi, mo ṣe gbogbo ẹ̀. Mi tí mo ti ń lọ lásán, stop mẹ́ta train sílé ilé tí mo ń gbé o, 15 call ló pè mí.
Pé
Nígbà tí mo dé ọ́fíìsì, 15 èèyàn ló pè mí fún àdúrà. Nígbà tí mo dé ọ́fíìsì, à ń ṣe meeting lọ́wọ́. Ah, wọ́n wá béèrè lọ́wọ́ pé iṣẹ́ wo mò ń ṣe tí fóònù mi kàn ring lọ, ṣé mo ṣe máa ṣe business? Ah, mo ní nǹkan báyìí. Wọ́n ní, ah, wọ́n ní ṣé mo lè ṣe kó lè ṣe kínní àtúnṣe lọ́wọ́, message tún wọlé. Fóònù ní ring fóònù bẹ́ẹ̀. Mo ti wá wò ó pé wọ́n á pe ọ̀rẹ́ mi yẹn, mo ní, "I'm sorry o, mi ò lè ní." Ó ní, "Ah, ṣé mo fẹ́ máa fọ ẹ?" Mo ní kì í ṣe Paul kí n lè ṣe ni. Ṣe ni pé Ọlọ́run ló guide mi láàrin yẹn, ṣe ni pé Ọlọ́run ni. So gbogbo nǹkan yẹn ó ṣòro láti ṣe, ṣùgbọ́n ṣẹ́rẹ́ tó Ọlọ́run bá pè, ẹ jẹ́ n sọ kíní kan fún yín, kò ní fẹ́ràn owó jù, torí Bíbélì a máa guide. Bíbélì ní, "The just shall live by faith."
Ẹ má bínú, ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, tó bá jẹ́ ẹlòmíì, ẹnìkan ń fọgbọ́n sọ bí mo sì ń gbọ́, ó ní tó bá jẹ́ ẹlòmíì, ó ní yóò kàn ra fi ọmọ kan sí orí ìjọ ni, yóò ní, "Mò ń bọ̀ o, ẹ máa bẹ́tò lọ." Ń sáré lọ gbáṣẹ́ mú.
Ọlọ́run wọ́n mi pé tí n bá fi kíní ilẹ̀ ìjọ kan, gbogbo junction ló máa wipe off. Mo tún lálàá, mo tún rí bí ẹ mo sọ fún yín. There was a week tínú bí mi táwọn èèyàn ṣe hùwà tí mi ò ṣe, tí mo fi ṣẹ́ ilẹ̀ ti dáhùn lóhùn. Gbogbo àwọn ọmọ mi dẹ̀ sick the same time. Ẹ wo mo ṣe padà báyìí, àdúrà tí mo ti ń gbà tẹ́lẹ̀, ọtún tí wọ́n ti ń lọ tẹ́lẹ̀, mo ṣe pọ̀ tí mo gbàdúrà báyìí, gbogbo wọn dẹ̀ wà okay the same day. Níbẹ̀ mo ti rí i pé ọ̀ràn dé, kò ṣeé sá fún lélẹ̀. So bó ṣe rí nìyẹn. Kí ni yóò ń ṣagbára ẹni tó Ọlọ́run dá ní welder, tó bá ń ṣe welder yẹn lọ, tẹ́nìkan bá ṣàṣì òǹtọ̀, wọn á kú ni, torí Ọlọ́run ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyàtì ni. Ẹni tó Ọlọ́run dá ń tíṣà, tẹ bá lọ gbé ìbọn tẹ yìí fún, kò ní ràn. Ọlọ́run bá ti parí assignment yẹn nìkan ló kù. Wọ́n lè pe, "Oh, escape." Kò escape o.
Ìpè tiẹ̀ nìyẹn tọ́lọ́run kó máa kó a ṣe láyé. Bẹ́ẹ̀ nìkan bá dì pẹ̀lú ẹ̀bẹ̀ tó wọn á kábùkù. Tó ti yẹ yín sìn, tó yẹ jẹ́ pé mo sọ̀rọ̀ kan jọ́kan fún yín, àwọn bàbá wa wọ́n gbọ́n gan nílẹ̀ Yorùbá. Ẹ wo olótùú, níjọ́ tí èmi ti ń rìn láyé mi rí ẹ̀yà tó dàbí Yorùbá o. Tí bá ń gbọ́ nǹkan nílẹ̀ Yorùbá, nínú àdè máa dùn pé Yorùbá ni mí, ṣùgbọ́n ibi tó kù sí nǹkan àgà kọ́ máa pa òwe. Mo máa láìkí òwe o, kọ́ máa pa gbọ́ òwe mi àtúnjọ pé àwọn bàbá wa yìí máa ní làákàyè o. Mo gbọ́ kan láàárọ̀ yìí ń sìn, ó tó di kí ẹnìkan ló kọ́ dé pòwe kan, ó ní mo ní bí èké pé mo ní 5 billion nínú igbó, 1,000 á sì fún mọ́tò lọ síbẹ̀. Ó pa lówe ni o, ó ní mo ṣe pa o, ó ní láìsí 1,000 yẹn ó jẹ́ nǹkan kan. Òwe ni o, èmi kàn yí ní èdè ayé ìta wà yìí ni o.
Bó ṣe yẹ́yìn sí
Ẹ wá wo irú àwọn ọ̀rọ̀ kàbìtì yẹn. Ẹ tún wá wo ìgbà míì, wọ́n á fi ìlú máa fi sọ. Ẹ wá Yorùbá sí tẹ́ ẹ má gógó, wọ́n fi ń pòwe. Kò dẹ̀ túlọ̀ náà ìyá tó kù. Ah, mo ti lọ kiri gan. Torí ìyàwó mi ò kí ń ṣe Yorùbá.
Ó dùn gan. Òun ló ṣe jẹ́ pé àwọn tí ò tí ì lọ wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy kan wo àwọn òwe Yorùbá wa ń bẹ̀, wọ́n miss.
Sókun ẹ̀ fàyọ̀ ń bẹ̀ ni pé olótù, àyànfẹ́ ọ̀tọ̀, ẹni tọ́lọ́run pè, àwọn 5,000 tí Jésù ṣàpẹẹrẹ yẹn, ẹni tọ́lọ́run bá pè á máa guide ẹ̀. Òun kò ń ṣe òun náà o, gbogbo ohun tó ó máa kó bá Ọlọ́run lára ẹ̀ yẹn, Ọlọ́run á máa gbọ́n yọ. Ọlọ́run á máa gbọ́n yọ. Bó ṣe máa ń rí nìyẹn. Àní nígbà mi báyìí máa broke báyìí, máa ro oríṣiríṣi pé wọ́n lọ olótù mi ìbéèrè olóòní bọ́ọ̀lì, máa kàn wo account number, máa kàn rówó iye tí mò ń wá gbogbo máa rí bẹ́ẹ̀. Máa wò wípé ó tọ̀ wọ́n dẹ̀ ní korúkọ kan sí, mo lè kọ́ rí pé bóyá ẹnìkan kan wà á kàn wò pé báwo lọ́run ṣe rí báyìí. Ìyá mi máa ń béèrè lọ́wọ́ àti pé kí bá mo ṣe nítorí pé Ọlọ́run nìyẹn o. Ọlọ́run fẹ́ kí n lọ gbé ìgbésẹ̀ tí á tá ní ìṣí méjì òun. Ọlọ́run á gbé nǹkan ẹ̀ wá. Bó ṣe máa ń rí nìyẹn, olótù. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń wò yẹn, ní tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni pé Ọlọ́run pè wọ́n lóòótọ́, ṣùgbọ́n ṣé pè yẹn ṣé forever ni àbí for a meantime? Tó ti yẹ yín sìn, torí pé ìpè tó lọ́run pẹ̀lú mi, ó kàn rán níṣẹ́ ni, jíṣẹ́ báyìí kó padà. Tó ti yẹ yín sìn, màá fún yín lápẹẹrẹ àwọn èèyàn bẹ́ẹ̀ nu Bíbélì. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
King David, Ọlọ́run pè ní, kì í ṣe àyànfẹ́ tó máa ṣiṣẹ́. Òun ló yẹ pé nígbà tó ṣe ìwà àgbèrè, prophet kan ló wá sọ fún. Ṣe ti bẹ́ẹ̀ yẹn?
Àgbọ́yé.
Òun tó ń lè lówó, kódà àyànfẹ́ lè má lówó tó, ó lè lówó, ó yẹ pé nítorí òun rán lọ yẹ ẹ̀bùn dúkìá tẹ̀lé, kò mí pé bóyá àyànfẹ́ ni o. Iṣẹ́ tó lọ jẹ́ yẹn, Ọlọ́run fi reward ẹ̀. Tó ti yẹ yín sí. Kódà ó lè ní private jet mẹ́fà, ó lè má jẹ́ àyànfẹ́, kó jẹ́ pé ó kàn nípè ni. Tó ti yẹ yín sí. Ṣùgbọ́n àyànfẹ́, ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ wọn sábà make ẹ̀ púpọ̀, torí Ọlọ́run máa gẹ́ẹ̀dán pé tó yẹn bá pọ̀ jù, ó lè jẹ́ kán ṣe gbéraga tó. Ọlọ́run máa ṣe kíní yẹn ní ìwọ̀sí ìwọ̀sí débi pé wọn ò ní lè kẹ́yìn sóhun, torí ẹgbẹ́ tó Ọlọ́run bá yàn láyànfẹ́, òun náà máa guide ẹ̀ tó fi ní ṣìwàhù. Irú fídíò tẹ́ ń sọ yẹn, èmi náà wò, mo gbọ́ fídíò yẹn, olótù. Ẹ máa gbọ́ mi dáadáa. Ẹ bẹ́ẹ̀ ṣe wò mí, mo ṣòro convince o tó tó di pé mo gba iṣẹ́ Ọlọ́run. Tí n bá jẹ́ ẹni tí ò tí ì dọ́lọ́mọ dáadáa, mo lè má lọ church mọ́, torí fídíò yẹn wà discouraging. Ẹ náà mọ̀ ntọ́ wà ń bẹ̀ òun ṣe tó dáa. Èèyàn ò lè wò ó, èèyàn ò lè wò ó kó má ṣe kìfè tiẹ̀, kò sí òǹtọ̀ ọ̀nlẹ́ tó tàn báyìí pé òǹtọ̀ ti mu tí kó tó wò ó nìkan ló kù gbẹ tí wọ́n tó wà ní natural eye tó dẹ̀ wò nǹkan, àkọ́ máa wò pé kí àwọn èèyàn máa kódà agbèrò Yorùbá máa sọ wọ́n ṣe ń sọ̀rọ̀ agbèrò dípòdípò pásítọ̀ ìkan aláwọ̀ àwọn á mú odidi ìgò ọtí mẹ́rin yó, ọkọ̀ tí líle ni kò ń ṣe bí ẹ o, wọ́n máa ah, no, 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 ó dẹ̀ pé gbajúmọ̀ ta ìlú mọ̀ọ́ká la tá à ń sọ yìí. Kódà kò mí èké rárá, olótù, ó kò dá. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tọ́lọ́run bá pè, ẹni tọ́lọ́run bá yàn fẹ́, a máa ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, a máa ṣe nǹkan tọ́lọ́run fẹ́, Ọlọ́run á máa guide ẹ̀. Tó bá fẹ́ lè jù, Ọlọ́run á fi kankan hàn lójú àlá pé nǹkan báyìí ló fẹ́ ṣe o, má ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ló fẹ́ ṣe o, má ṣe nǹkan báyìí. So mo lè kàn sọ for now nìyẹn, olótù.
Ẹ ṣeun. Ẹ wóoru Pastor Chris.
Yes.
Ṣé àyànfẹ́ ni àbọ́lọ́ ń pè?
Ọlọ́run pè é ní.
Kì í ṣàyànfẹ́.
Ọlọ́run pè fún iṣẹ́ ni. Nígbà Ọlọ́run wá pè é, mọ̀ pé tọ́lọ́run bá pè èèyàn, ìṣesí ẹ̀ ó máa yàtọ̀ táwọn tọ́lọ́run ò pè rárá rárá tọ́. Ṣùgbọ́n àwọn ṣẹlẹ̀ tọ́lọ́run pè ńgbà míì, Tó bá yẹ kó bá tẹ̀lé lànà Ọlọ́run, á túbọ̀ pẹ́ lórí kìíní yẹn. Ṣùgbọ́n tó bá ti pè é, tó bá ti rí i pé o fẹ́ forúkọ tẹ̀ bá tòun jẹ́, Ọlọ́run àti máa rán oríṣiríṣi àwọn èèyàn sí láti máa wọ̀n ẹ̀. Òní sọ ni o, láti máa rán àwọn èèyàn sí, òun náà ti máa lálàá, òun wá kàn déédéé pé òun ṣí báyìí gbogbo àmì tó ń lọ wò á. Ṣùgbọ́n bí o ṣe gbọ́ yẹn, Ọlọ́run á kàn padà lẹ́yìn ẹ̀ ni. Ọlọ́run má dẹ̀ padà lẹ́yìn èèyàn, ti tán nìyẹn o. Torí Ọlọ́run ò lè pé ẹnìkan kó máa bọ́ ọmọ ọdún 15 sùn o. Olótùbẹ̀ ṣe ń wò mí, ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí? Ọlọ́run gbọ́n o, Ọlọ́run gbọ́n. Yìí mọ̀ pé mo tiẹ̀ ní ìpè rárá. Ṣe rí níbi tí mo gbé dàgbà, káká sọ èmi náà, èmi ni first born and first son. Àwọn obìnrin mẹ́ta tó wà wájú mi. Tí wàá bí tí mo gbé lọ́dọ̀ ń kù mi nígbà tí mo kó nílùú tí wá sí Èkó, obìnrin ló pọ̀ jù náà. Àwọn tàjọ ń gbé, wọ́n lé 20. Èyí tó bẹ̀rẹ̀ menstruation lójú mi, èyí tó ṣẹ́yún, wọ́n á jẹ́ kí n mọ ìwà obìnrin gan. Ẹ wo kóbìnrin ó ṣe kóbìnrin dáa tó kò ń akọ, torí mo ti kékeré, mo ti bẹ̀rẹ̀ sí ní rí wọn. So wọ́n dàbí pé èmi náà ti wá ra mi bí àwọn náà. Ìgbà míì, ìyàwó mi máa ń sọ nígbà míì pé Ọlọ́run ló ní kó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ, àwọn ìmọ̀ rò pé bóyá òòlù bóbìnrin ṣe ni. Torí tèmi bá ti ń rí wọn báyìí, ní tó lè bá yé mi jẹ́ bẹ́ẹ̀ máa rí o. Mi ì ní rí tó wà lára wọn. Màá máa wo demon, màá máa wo setback, màá máa wo failure, torí kò sẹ́ni tó wà láyè tí nǹkan kan kì í tẹ̀lé. Ìṣẹ́jú mélòó mẹ́ fi gbádùn èèyàn, máa lọ kó gbogbo orí burúkú sára níta máa sọ̀kàn mi nìyẹn. Kí ni ẹ̀dẹ̀ rí? Kò ń ṣe mímọ̀ ṣe kálukú o. Bọ́lọ́run bá ṣe program èèyàn ni o. Èèyàn jẹ́ pé ẹni tọ́lọ́run pè, torí àwọn tá à ń tẹ̀lé àwọn ìránṣẹ́ Ọlọ́run dáadáa, èèyàn gbọ́dọ̀ gbàdúrà kó tó tẹ̀lé anybody. Ṣé o pé wọ́n sọ pé wọ́n tẹ́ pé 30 ọdún ni? Èmi 40 years ni. Kódà mi lè kú pẹ̀lú ẹ̀, ó depend. Ó dàbí kẹ́ kán fún yàn ní contract níbì kan ni, mí ọdún 1, èmi ọdún 10, èmi for life. So bó ṣe rí exactly nìyẹn tọ́lọ́run ṣàlàyé fún mi nígbà tí ọ̀rọ̀ yẹn bà mí nínú jẹ́ gan pé à ń jèkúrú kó tán, òtún làwọn eléyìí torí Ọlọ́run ẹ ó tún wá ń dárúkọ eléyìí, wọ́n á dárúkọ eléyìí, wọ́n á dárúkọ eléyìí, wọ́n tún ní bàbá kan náà tó yọ Yorùbá wa náà, ọ̀nà tó máa lọ sọ wọ́n papọ̀ ní court. Ṣé o lè béèrè pé ṣé wo ò ní church ni? Why you don't do this in your own church? Àwọn kan ní o ti gbowó fún wọn, ṣé ń tọ́sọ̀ correct? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn is a stain, is a stain. Àwa èèyàn lánàá kan máa ń ṣe mí. Àyàn mi máa pè mí, bàbá ìwọ́n á dẹ̀ máa sunkún. Woman kan pè mí, woman yẹn lòun ò lọ church mọ́ for the past how many years. Woman kan join program mi ní program wa ní, it's not Saturday or Sunday morning, tí n bá ní ṣe mistake, Sunday morning ni. À ń sọ̀rọ̀ nípa spiritual knowledge, bó ṣe lè knowledge ẹ̀mí. Ìṣẹ́jú mẹ́ta fi máa ń teach kínní? Just 25 minutes. So àwọn èèyàn máa pè káàkiri àgbáńlá láti máa bá wọn dá sí, wọ́n máa béèrè question. Nígbà tá a máa béèrè question lọ́wọ́ woman yìí, sẹ́yìn kó máa dáhùn question, ẹ̀gbọ́n tó sọ.
Kí ló sọ?
Ó ní going to 40 years tóun ti bẹ̀rẹ̀ Christian, ó lóun ò rí nǹkan báyìí rí o. Ó ní tí mò ń sọ kò ń ṣe teaching o. Ó ní mò ń gba ìmọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, wọn á ń gbé lé àwọn lórí. Ó ní because gbogbo ẹ̀ ló wà ní Bible. Ó ló sì jẹ́ tí àwọn òkè ronú báyìí, gbogbo àwọn ọ̀nà níjọ́ níta máa rò ní pé jọ Sunday bá ti di jọ kínní, aṣọ wo la máa wọ̀ jọ Sunday, bàtà wo la máa wọ̀, gbogbo fún wọn la máa fi sára. Ó ní kí wọ́n á wo orí bẹ́ẹ̀dì òun jókòó, ní bá mi sọ ohun tó ń gbọ́ ẹ̀. Ó wá sọ mi pé irú ọ̀rọ̀ báyìí kò ń sọ̀rọ̀ téèyàn gbọ́ látọ̀dọ̀ èèyàn o. Ó pè mí fúnra ẹ̀, Ọlọ́run ló ń bá èèyàn sọ̀rọ̀ báyìí. Ó ní because mo kí ló tẹ̀ ní pé Ọlọ́run sọ fún wa níjọ́ yẹn, ó ní òun bá wa sọ̀rọ̀, a ò gbọ́, àwa ń gbàdúrà bóun sọ̀rọ̀, àní kóun gbọ́. Báwa la ṣe rò pé ó ṣe possible? Ọ̀pọ̀lọpọ̀ Christian rè mo ṣe bá ń sọ wà ní àwẹ̀ 100 days. Love your neighbor.
Ṣé kò dáa?
Muslim neighbor wọn ní kí Muslim o. Bible said love your neighbor as you love yourself. So Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ yẹn, ó stupid. Jésù fúnra ẹ̀ tó jẹ́ Ọlọ́run, ó gbààwẹ̀ fún 40 days and 40 nights. The last day, devil show. Àwẹ̀ táwọn ń gbà, táwọn ń gbà, táwọn ń gbà gbàgbà yìí o, kò ṣe lé Jésù devil padà. So nígbà tí wọ́n á bẹ̀rẹ̀ sí gbọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí, mò ń sọ̀rọ̀ ẹni tó ti ń gbọ́ pé 70 tó sì wá ń rẹ̀ bẹ́ẹ̀ pé ó ń ṣẹ̀fẹ̀ bọ̀ ní again ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣẹlẹ̀ tó lọ́run bá pè, iṣẹ́ Ọlọ́run ni a máa jẹ́, kò ní jẹ́ iṣẹ́ ara ẹ̀. Pásítọ̀ kan ò ní kó sórí púpìtì kan máa sọ pé bàtà báyìí lòun rà. Ṣíṣẹ́ tọ́lọ́run fún rẹ nìyẹn? Private jet kan ní tóun rà rè. Ṣíṣẹ́ tọ́lọ́run fún rẹ nìyẹn? Ìyẹn ò sínú ọ̀rọ̀ náà, sínú Bíbélì náà. Ìgbéraga náà ń perú ẹ.
Ọlọ́run dẹ̀ hate ẹ̀. Bẹ́ẹ̀ táwọn èèyàn wa, wọ́n máa ń follow ẹ̀rí aláti ṣèjì kìíní kan. Àwa Christian, èèyàn lówó lọ́wọ́ as a pastor or whatever the person name is or herself, kò ní í ṣe pẹ̀lẹ́mì tó wà nú ẹ̀ o. Ẹnìkan lè ní church kan tẹ́ pé àjọ 15 díẹ̀, ó lè ní agbára ẹ̀mí tó máa gbà ẹ́ là jẹ́ tó ní ṣọ́ọ̀ṣì káàkiri àgbáńlá ayé lọ. Material things nìyẹn o. Nǹkan ẹ̀mí ò ṣe follow pẹ̀lú material things. Papọ̀ mọ́ra wọn o. Ẹlòmíràn tó yẹ pé, ṣé ń gbọ́ mi, olótù?
Àgbọ́yé.
Pásítọ̀ ni o, ṣé ń gbọ́ mi? Ó lè má kàwé, ó lè má lè make sentence dáadáa, ṣùgbọ́n agbára tó àkúáyà látọ̀dọ̀ Ọlọ́run kò ṣe kékeré o.
Àgbọ́yé.
Wọ́n ti máa ń pa lólẹ̀ Yorùbá pé ẹni tọ́lọ́run bá fẹ́ lọ́lọ́run yàn. Mo dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Mo ti pàdé àwọn tó wà well to do dáadáa tọ́pọ̀, máa ń sọ fún wọn, you are major general, you are president, you are governor, you are this, you are that, kò ní í ṣe pẹ̀lú demon. Demon attack ẹ̀. Ọfà àárẹ̀ á bà ẹ́. Ọfà kúlẹ̀ á bà ẹ́, kò lè dí wọn lọ́wọ́. Certificate tí mo ní, I'm PhD, I'm this, I'm this, kò ní í ṣe pẹ̀lú demonic power á dì pẹ̀lú ẹ. So a ní láti wà very careful. Wọ́n dẹ̀ fẹ́ bí àwọn èèyàn, Ọlọ́run wà, ìránṣẹ́ Ọlọ́run wà. Ìwọ fúnra ẹni kò mọ Ọlọ́run túdú ọ̀rọ̀ ẹ̀. From there, wàá lè mọ èyí tó jẹ́ òtítọ́, èyí tó jẹ́ rọ́. Láì dá Ọlọ́run mọ̀ fúnra ẹ̀, wàá kó ọwọ́, kò sí bó ṣe lè ṣe. Tó o bá dẹ̀ lè kó sọ́wọ́, wàá máa bá Ọlọ́run jà láì ní mọ̀. Tí Bible sọ fún wa pé rántí ọjọ́ ìsinmi láti yà, no, ó ní do not forsake the gathering of brethren. Tó bá wá ṣe, tó bá ṣe mọ́ yẹn, o ti ṣe Ọlọ́run níbẹ̀ yẹn, o dẹ̀ ní mọ̀. Ṣé pásítọ̀ ti church yẹn nìkan ló wà láyé ni? Why are you going that side? Ṣé kò wá sí ìlú tó dáa mọ́ ládùúgbò? Èyí tó dáa wà. Ìwọ lo zero mind ẹ, torí tó bá kẹ̀yìn sí ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run á kẹ̀yìn sí ẹ, torí ọ̀rọ̀ Ọlọ́run ti stand, anybody ò gbọ́dọ̀ yọ kúrò ńbẹ̀. Bible ní curse into that person, kò dẹ̀ gbọ́dọ̀ fi kún. Ọlọ́run ní curse to that person too. So bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ẹ ṣeun. Àwọn èèyàn tó wá ń comment ní comment section, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ. Àwọn kan tí ń sọ bíi pé àwọn ò rò pé àwọn tún lè tẹríba mọ́ tàbí gba wòlíì tàbí ẹnikẹ́ni tó pe rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run kankan gbọ́ mọ́. Now, àmọ̀ràn yín fúrú àwọn èèyàn bẹ́ẹ̀?
Ẹ wọ́n pè mí náà, wọ́n sọ fún mi, wọ́n pè mí. Ṣe rí, ẹ̀yin àgbàlagbà lẹ máa ń pa lówe.
Ah, ọmọdé ni á o.
Ah, ọmọdé ní báyìí.
Ah, ọmọdé sì ni wá o, ọmọdé ni wá.
Àgbàlagbà ló máa ń gẹ fìlà. Yóò wá rówó ra fìlà báyìí.
Ẹ fẹ́ lò ní.
Ah, ah, wọ́n ní àgbàlagbà máa ń pa lówe kan, ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Wọ́n ní olóòní jẹun ọ̀tá ẹ̀, ọ̀rẹ́ ló sì pọ̀ tí ò dáná. Ṣé rí ẹlòmíì, mo kàn máa fún wọn rẹ́rìn. Ẹni tó lóun ń lọ sí ṣọ́ọ̀ṣì mọ́, òun tẹ́lẹ̀ bá fẹ́ nìkan mọ́, kó gbàdúrà kó òun ní ohun tó máa jẹ̀mí òun lọ. Nígbà tí nǹkan ń ṣe èèyàn sìn, ó lọ sí gbá, ó lọ sáwọn ọ̀rí kan tó ń ṣe ẹ́, ṣé ò ní wọ́ lọ́hùn kan? Ẹnìkan ò ní kọ́ ẹ, ẹnìkan ò ní kọ́ ẹ. Woman kan pè mí níjọ́ kan, ó lóun lọ church sí ọdún keje rèé, ẹ bẹbẹ yẹkẹ lòun táwọn máa ń wò jù. Mo kàn rẹ́rìn. Òun wá rí mi ń bẹ̀, wá ní kó ń pè mí, ẹ wá rí nǹkan tó ń ṣe obìnrin yìí. Mo wá rẹ́rìn. Nǹkan yá kàn déédéé máa rìn lára ẹ̀, á dẹ̀ máa rí báyìí. Tó bá lè lọ sọ pé operation, wọn ò ní rí wọn tó ń ṣe. Mo wá sọ fún, mo ní wàá mọ̀ pàpà ó lọ church mọ́ àbí? Ọwọ́ ara ẹ̀ ní o. Mo ní kó kọ̀ọ̀kan mi sí àtẹ́lẹwọ́, kó gbọ́ wáyẹn lébi kíní yẹn. Mo wá gbàdúrà, mo ní mo fún kíní yẹn 2 minutes kó disappear. Kíní yẹn wá disappear. Ó wá sọ fún mi pé báwo ni mo ṣe ṣe. Mo ní, "Ah, mi kúkú rí ẹ rí, àbí mo wá kọ́ mi sínú ilé ẹ̀, omi tó mú kunú kọ́ọ̀pù ni." Ṣé ó wá ní nǹkan tí mo ṣe ní kó mọ̀ pé òótọ́ Ọlọ́run. Mo ní Ọlọ́run wà níbi tẹ́ ń yà sí ni. Ó ní báwo lòun ṣe wá fẹ́ mọ̀ níbi tó bó ṣe lè mọ́ wà. Olótùú, táyì bá gbogbo àwọn tó ń pè ní fàdúrà pátápátá, wọn ò ní bèèrè pé báwọn ló ṣe dá Ọlọ́run mọ̀ o. Ara mi ò yá, mo fẹ́ kọ́lé, mo fẹ́ travel, mo fẹ́ ṣe gbá. Wọ́n ti gbà pé báwọn ṣe ń pursue yẹn, ẹ̀mí òkùnkùn ń pursue àwọn láti fi kó mú wọn balẹ̀. Bible dẹ̀ sọ pé seek ye for the kingdom of God, other thing added unto you. Other thing ni gbogbo wálé kiri yẹn làwọn pásítọ̀ yẹn ṣe ń take advantage àwọn èèyàn. Tẹ́ ẹ bá dọ́lọ́run mọ̀, tí ìránṣẹ́ Ọlọ́run bá dá mi tó bá lọ yẹn, wàá mọ̀. Torí gbogbo tó bá ń sọ á against spirit lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Gbogbo tó bá ti ń ṣe báyìí, ò ní like ẹ̀, because Ọlọ́run náà á máa reject nǹkan tó ń ṣe yẹn.
Ṣùgbọ́n kan lọ́pọ̀ ọ̀rẹ́ mi ni ṣọ́ọ̀ṣì, àwọn ọ̀rẹ́ mi ni níṣì àwọn mi bẹ̀ tí wọ́n bí wa sí rèé, bí tí wọ́n bí sí rèé, pásítọ̀ tó wà mẹ́gbàá lọ́wọ́ à ń bẹ̀ sí àbọ̀ pé èèyàn yàtọ̀ síra wọn. Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní òun ni kó ṣàánú wa o.
Àmín.
Tí mo kàn fẹ́ gbà ẹ̀ lámọ̀ràn ni pé tí wọ́n fẹ́ wá Ọlọ́run, kọ́kọ́ wá Ọlọ́run rí ná. Church lọ́gbẹ́ kó lẹ kó jẹ́ last option, òun làwọn yẹn fi ń ṣe first option sí. Ọ̀pọ̀lọpọ̀ lọ church pé àwọn èèyàn pọ̀ ń bẹ̀ ni, bóyá pé kan náà jọ wà tí pásítọ̀ òkúkú mọ̀ ṣe bí pásítọ̀ Christian sọ yìí náà sìn, àwọn tó ní bá bu yẹ̀pẹ̀ níbì kan wà. Ẹ Ọlọ́run ló máa, àwọn èèyàn ti wà ní òde gan. Ọlọ́run kó ṣàánú wa.
Oríṣiríṣi là ń gbọ́.
Mi ní parọ́ fún yín, olótù, ó wà discouraging ní tó ń ṣẹlẹ̀ ń sìn. Kò make sense rárá, kò make sense rárá. Ọlọ́run nìkan òun ni kó ṣàánú àwa Kìrìsìtẹ́nì. Ẹ woman kan ti ẹ̀ pè mí pẹ̀lú prophecy tí mo give ní last time nípa pé Tinubu wà lórí àga bákan bákan, mo ṣe sọ exactly. Àwọn mẹ́ta ló pè mí lẹ́pẹ́ wa náà ṣe rí exactly nìyẹn. Èmi lálàá ni o. Àwọn náà dẹ̀ láti ṣe wọ́n láti ṣe màlá mo ṣe láyẹn.
Àwọn mẹ́ta.
Ṣùgbọ́n ẹlòmí tó ṣe rí àlòmí, wọ́n máa ń rí book, wọ́n máa ń kàwé gẹ́gẹ́ bí kọ́fà ni. Wọ́n ò wo tó wà lábẹ́ kínní ẹ headline tẹ́ fi sí yẹn lómi fi ń comment pé "I reject it" níbi tí wọ́n sì ní àlá lásán ni. Bọ̀dà kí ló àlákà létà ó wá kọ́ bọ̀ pò ó mú sọ́yọ́ jáde, ó pè ó kàn kó fa téèkì lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Yóò sì ní pé kínní yẹn máa gbò díẹ̀, ṣùgbọ́n á padà ṣẹ́gun níta túmọ̀ yẹn sí nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká sáré mẹ́nu bà ọ̀rọ̀ kékeré kan láàrin bí ìṣẹ́jú 6 péré torí àsìkò wa. Ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Venezuela, ìjọba Amẹ́ríkà tí í ṣe Trump tó jẹ́ ààrẹ fún orílẹ̀-èdè náà. Wọ́n ń ṣe àwọn nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn, àwọn kan ní ọ̀rọ̀ dọ́là àti BRICS ní òbí. Ẹ jọ̀ọ́, òkè òkun lẹ́yìn wà. Ó dàbí ìgbẹ́yìn tún rí ayé díẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ni ẹ rí sí i tó ń ṣẹlẹ̀?
Olóòtú, ní ọjọ́ tí kinní yẹn máa ṣẹlẹ̀ lóru mọ́jú yẹn, èmi àti ìyá mi jọ jókòó báyìí ní pálọ̀ wàá nù fẹ́ lọ tọ́lẹ̀ kí n lọ yí ìsára mi. Ọkàn rí pé òkú pọ̀ náà rẹpẹtẹ, but èdè Spanish náà sọ. Wọ́n dẹ̀ rí òkè pókè nìkan yẹn ti ń jábọ́ pọ́ǹpù ni. Wọ́n wá ní nǹkan kan máa ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́ o, but ìwà àmọ̀ bóyá Spain ni Ọlọ́run òfin hàn, but èdè tó ń sọ pé Spanish ló colonize wọn, Spanish náà sọ ń lu yẹn. Nígbà kìíní yẹn wá ṣẹlẹ̀ mọ́ á ní kábíyèsí Olódùmarè sóńtọ́ Ọlọ́run sọ rè ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn is totally wrong. Ṣe rí gbogbo àwọn tó ń against ẹ̀ka ọmọ Nàìjíríà wa, ohun tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ pọ̀ tó bá kórìíra Tinubu, à ń sọ̀rọ̀ rule of law. Tinubu kọ́ lọ́lọ́run, Tinubu àlùgbà tí a lọ àlàyé tí a lọ. Ẹ mọ̀ yìí pé tẹ̀ ń bá ti ṣe nǹkan kan tí ò bá da, a máa ṣe lọ ni, ó dẹ̀ ń ba ayé jẹ́ lọ ni. Torí ìyẹn tí Amẹ́ríkà ṣe yẹn sìn, gbogbo ayé ń wo Amẹ́ríkà bẹ́ẹ̀ gé àwòkọ́ṣe ni, ṣùgbọ́n tó ń ṣe yẹn ti ba ilé ayé yìí jẹ́ pátápátá. Èèyàn wà ní ìlú ẹ̀, kò ń ṣèjọba ológun o, ìjọba tó ń dìbò fún wọbẹ̀ ní o. Ẹ wá lọ síbẹ̀, tó bá ṣe ohun tí ò da, ICC ńkọ́? International Criminal Court ò síbẹ̀ ni? Why you don't summon him there?
Ẹ wọ́n náà ti gbé lọ kóòtù báyìí náà.
Kóòtù náà gbé lọ, kóòtù tìlú wọn ni, which is very wrong. ICC mean International Criminal Court. Èyí tó ń sọ yẹn sìn, wọ́n lẹ́ni tí ò lé kinní kan ní tó bá lójú ààrẹ ẹ̀bí náà máa dá. Ìlú onílùú ló wà tó fẹ́ jàre onílùú ni. Gbogbo nǹkan propaganda ni, propaganda ni. Nígbà tó dẹ̀ máa sọ̀rọ̀ tó ń bọ̀ báwọn máa lo epo wọn, máa epo wọn yẹn aláma ní kíá ẹ̀ mi tó ń lọ́gán ló ṣẹ̀ dé. This is very wrong. Ní tó kàn ń dùn mí ni pé máa yẹn ń fi ẹ̀mí àwọn ọmọ ìlú ẹ̀ sí at stake, because gbogbo Europe yìí pátápátá ní ìmọ̀ bí anybody wà o, inú wọn ò dùn sí máa yẹn mọ́ o, gbogbo wọn pátápátá, torí wọ́n rí i pé ọ̀dàlẹ̀ ẹ̀dá kan ni, bó dẹ̀ wicked, kò dẹ̀ jọ èmi lójú. Ìwà tó kù yẹn kó tó di pé ó dórí àlééfà padà yẹn tí bí àìdẹ̀ fún wa ń bẹ̀ yẹn, kò yẹ kán aláwọ̀ ẹ̀ mọ́, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ tó ń jẹ́ láì ṣe Áfíríkà, torí pọ́n ti wá ń wìn ní ẹ̀ wá ní kó máa lọ dàlúrú. Ìyẹn ò make sense. Ní tó ṣe fún màá yẹn tí wọ́n la rí lè ní o, ó lè jẹ́ tiwa lọ́la o. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Irú nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ṣe fún ẹ Gaddafi, up to today, how many years Libya ò settle? Ìyẹn làwọn yẹn ṣe ṣètè parapọ̀ tó sì yan gbákejì ẹ̀ láti máa control àwọn lẹ́sẹ̀kẹsẹ̀, because àjòjì ò lè mọ́rin onílé orin.
Bẹ́ẹ̀ni.
Tó wọ́n ní kó máa govern, torí tó lọ́n fẹ́ ṣe ni pé àmọ́ govern ìlú yẹn, wọ́n máa dá internal war nílùú yẹn sílẹ̀. Òótọ́ mo sọ fún yẹn, ìlú yẹn dẹ̀ ní stable mọ́. Àwọn dẹ̀ máa gain, wọ́n máa wá epo wọn, wọ́n máa wá epo wọn. Wọ́n á dà bẹ́ẹ̀ lótú. Èmi ò support èèyàn, mi ò support èèyàn burúkú o. Wọ́n ní drug cartel ni. Tẹ bá ní proof, ẹ gbé lọ sí ICC, International Criminal Court. Who make you as a chief judge of any country? This is sovereign nation, independent country. Torí kò wá lágbára jù lọ. Wọ́n dẹ̀ tún kọ́ ẹ̀kọ́ kan bẹ́ẹ̀, olóòtú. Àwọn ọmọ tèmi mọ̀ mí dáadáa, iná fẹ́kẹ́ náà kọ́kọ́ yín náà, olóòtú, ẹ kẹ́kọ̀ọ́ o. Ẹ bá ti ń lówó lọ́wọ́, ẹ máa divide owó yín sí méjì: ìdá kan fún security, ìdá kan fún ètò kù. Tó o bá ti secure rẹ, wọ́n á pa ẹ́ dànù, wọ́n á chance ẹ̀. Àwọn ọlọ́pàá kan àtẹ́ pé ọ̀rẹ́ mi ni wọ́n mọ á bá wọn sọ̀rọ̀ níjọ́ kan, ó ti pẹ́ o. Wọ́n ní èyí táwọn fi máa ń like àwọn olówó pé àwọn náà ń bọ́ àwọn, àwa ọlọ́run nílùú àwa àtàkù àkí ẹ̀ tó ń bọ̀ wọn ni pé lẹ́yìn tó bá gba salary tán, àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn yẹn sìn, wọ́n ṣe ń lọ, ọ̀yà mi ẹ̀yẹ, "David, you are going out, ọ̀yà, give him 20,000." Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn sìn? Olówó sọ pé, "Ah, how the school fees of your children now? Ọ̀yà, pay their school fees." So àwọn yẹn cheap wọn, wọ́n yẹ pé wọ́n lè kú torí wọn, pé torí pé wọ́n fún wọn, wọ́n rí pé wọ́n ń assist àwọn. Security is very important. Tẹ́ ẹ̀ bá wà okay, Venezuela lówó lọ́wọ́, ṣùgbọ́n ẹwà Amẹ́ríkà sì tá fẹ́ ṣe budget, 70% ló máa ń lọ sí security nìkan, almost 70%. So ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó lágbára òun ló lówó. Alágbára kan lè ní ti kọ́ gbalẹ̀ ńlẹ̀, kódà kọ́lágbára rẹ̀ tírín báyìí tó ká ọmọ ta dání, tó kó gbọ́ ẹ̀ dání, àgbà mọ́ ẹ lọ́wọ́, torí ó ti fowó ra yìí, ó ti fowó ra ta. Ìwọ máa sọ pé, ah, máa ṣe gbá, máa ṣàwọ. Bó ṣe rí ẹ̀ sáà sílẹ̀ nìyẹn. Mo tún kẹ́kọ̀ọ́ yẹn bẹ́ẹ̀ pé kí ẹ máa ní owó defence, kó máa tọ́jú ẹ̀, kó dẹ̀ máa build ara ẹ̀. Bí kò bá gbọ́n tó ní gan, ẹ̀rọ máa bà ẹ́ pé ẹ má takò eléyà di wàhálà, torí ìlú yẹn lówó gan, ìlú yẹn lówó.
Ṣé ẹ sọ báyìí ni wípé ààrẹ Venezuela yẹn, Maduro, wípé kò secure ara ẹ̀ tó ló fà á?
Kò ń ṣe òun gangan, structure ìlú yẹn bọ́n ṣe rí nìyẹn ni. Kò ń ṣe òun kọ́kọ́ débẹ̀ náà. Tẹ́tí ẹ̀ bá ti ń lówó sẹ̀, o gbọ́dọ̀ máa ní security nítorí máa protect ẹ, tòrọ́ ta máa pọ̀ fún ẹ. Enviness and jealous ó wà nínú nǹkan tó máa yẹn ṣe. Ó dẹ̀ right there ni, which is very wrong. Nǹkan tó ṣe, ó tún sọ̀rọ̀ Colombia again, ó tún sọ̀rọ̀ Greenland ní Denmark. Ṣé Amẹ́ríkà ní Denmark wà kẹfà claim láti dídí ibẹ̀ yẹn síbi chance náà pẹ̀lú ẹ̀? Kí là ń pè democracy fún? It's rubbish. Ohun tí ó ṣe, èyí tí Putin ṣe wọ kò better tiẹ̀. Putin fẹ́ gba side kan ní Ukraine ní eléyìí sí ìlú onílùú. Wàá ní wàá fìjọba bẹ̀ síbẹ̀, wàá lọ sọ lórúkọ mi. No, olóòtú, kò dáa.
Tí ì bá ṣe torí àsìkò, mo tún ní ìbéèrè kékeré kan. Ah, ok, láàrin bí ìṣẹ́jú kan. Orílẹ̀-èdè Nàìjíríà tí Donald Trump wá ju bọ́ǹbù sí àwọn agbésùmọ̀mí, inú àwọn èèyàn dùn pé Ọlọ́run ṣé o. Ṣùgbọ́n nísìnyí, àwọn èèyàn tún ti ń pariwo pé àwọn aráabí ti wọlé Yorùbá. Wọ́n bá wọn bíi 39 àbí 40 lóńdó, àwọn agbésùmọ̀mí tí wọ́n jẹ́wọ́ fáwọn ikọ̀ elétò ààbò ń bẹ̀ pé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn bẹ̀ pé lóòótọ́ àti lódodo, àwọn wà lára àwọn tí wọ́n ju bọ́ǹbù sí ní Sokoto. Oníkálukú àwọn sì ti fẹ̀yìn bẹ́lùgbẹ́, tó túmọ̀ sí pé wọ́n ti wọ̀ wá lára báyìí. Ẹ wá sọ fún mi, wọ́n ti fi tọ́ Nàìjíríà lẹ́nu wò, wọ́n ti lọ. Ṣé wàhálà ò ti dé báyìí?
No, wọ́n sì ní Amẹ́ríkà ń lọ bẹ́ẹ̀, wọ́n sì ń padà bọ̀ bẹ́ẹ̀. Káwọn èèyàn mọ̀ pé ogun tí Amẹ́ríkà ń ṣe, wọ́n máa gba ogun tó bá owó tó bá náà bẹ́ẹ̀, wọ́n máa gba double ẹ̀ padà o. Gbogbo tó ń ṣe, wọ́n máa gbà padà. Amẹ́ríkà ń help èèyàn lọ́fẹ̀ẹ́. Wọ́n á ti ní agreement pẹ̀lú government. Bárò pọ̀ fẹ́ ni, kò sọ́fẹ̀ẹ́ lọ́dọ̀ wọn o. Double náà fi gbà padà, torí àwọn wọ́n risk àwọn ọmọ wọn, wọ́n dẹ̀ risk instrument wọn. Bọ́ǹbù ẹ̀yẹ kan tó jẹ bá máa sọ tán iye tí kìíní yẹn cost ayé everybody lẹ́nu o. Ṣùgbọ́n tèmi ni pé kìíní yẹn ò tí ì lọ. Ṣé ẹ̀ kí mo sọ ńjọ́ kìíní àná, mo ní nígbà kan bẹ̀ sí, mo ní àmì ò gbàdúrà kan kìíní ìbẹ̀rẹ̀ bẹ̀, Tinubu ni kó ṣe kíni, kó dìde o. Mo ní because tó bá bẹ̀ sí ilé wọn bẹ̀ yẹn, ọ̀dọ̀ wa náà ń bọ̀ o. Mo sọ fún yín jọ yẹn. Mo sọ tó bá òun ló ṣẹlẹ̀ yẹn sí, because asúmọ́ra wọ́n ti gba Kwara, wá wọ Ọ̀ṣun. From Ọ̀ṣun wá wọ Ọ̀yọ́, ó ti tán. Kí ló wá tó kù?
Wọ́n tiẹ̀ ti dóńdó báyìí, kọ́lọ́hún ṣàánú, wọ́n sì ti dé ìpínlẹ̀ Kwara, a sì ti ń gbọ́ káàkiri.
Ṣe ti rí bẹ́ẹ̀? Àwọn tó dẹ̀ ń gọ̀ ọ̀kadà rèé, àwọn ọlọ́pọ̀ jù nú wọn. Tírélà kó wọn rẹpẹtẹ ni wọ́n á di ọ̀kadà máa ra tírélà bíi 100, bíi 50. So kí la fẹ́ sọ sí? Ọlọ́run ni kó ṣàánú wa.
Àmín.
So kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti fóònù nọ́mbà yín.
Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab lórúkọ mi ń jẹ́.
Nọ́mbà mi +34698256, +34698256. WhatsApp wa, sorry, YouTube wa ní Believer Citadel TV. Tọ́wọ́ dẹ̀ fẹ́ gbọ́ gbogbo program tó ṣe kọ́ bẹ́ẹ̀ yẹ́kẹ́, ẹ lọ sí Google, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab, ẹ máa rí mbẹ̀. Ẹ ṣé, olótù.
Tọ́ ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain ni mo fọ̀rọ̀ wá lẹ́nu wò lásìkò yìí, tí wọ́n sì ṣe àwọn àlàyé àti ìyànnàná lórí rẹ̀. Tóbi Fásùgbà ló kọ̀ mí o. Ẹ má gbàgbé Àlàní Nightingale, orin wọn tó tún ṣẹ̀ṣẹ̀ jáde. Ẹ wò ó, ṣe pàtàkì kẹ́ ẹ lọ wò ó, kẹ́ ẹ lọ gbọ́ orin Àlàní Nightingale. Ẹ̀yin ẹ ṣáà lọ sórí Àlàní Nightingale lórí YouTube, Facebook, Instagram, gbogbo àwọn social media handle yẹn. Ẹ lọ síbẹ̀, ẹ lọ gbórin Àlàní Nightingale, àwọn orin wọn gbogbo. Ẹ má jẹ́ kó kàn jẹ́ lórí ẹyọ kan nìkan. Àwọn orin tó dùn ní ọ̀pọ̀lọpọ̀ ló ti ń pè mí pé orin Àlàní Nightingale tí àwọn ń rí yìí, agbára kọ́ eléyìí tí wọ́n sì ṣẹ̀ kọ́ yẹn, ìyẹn ó túmọ̀ sí pé agbára kọ́, ó sì ní àdúrà púpọ̀ nínú. Tóbi Fásùgbà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Ó dìgbà kan náà o, ká tún fi rí pàdé. Ẹ máa wò ó, kẹ́ máa ṣíà ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.